Ẹ gbà mí tó dandan.
Máa gbá ojú ìjà ẹ̀, orí ẹ̀ yìí ṣá.
Wà á ṣe wá wèrè ni.
Baba, I said this no be your own. No be my Ọ̀gbẹ́ni na rubbish.
Baba, you dey craze.
Wá àlàyé alele.
Wetin dey sup for here?
Ládùúgbò mi. Ọ̀yá ilẹ̀ ilẹ̀.
Wait camera.
Wetin be prank?
Olóṣì lélẹ̀.
Nà kí ló pé?
Mo rí lórí Instagram.
Prank pààyà. Orí
Wá ẹ wọ kámẹ́rà.
Ẹ ti já wèrè. Ẹ lọ prank yàrá.
Ọjọ́ ti pẹ́ tó ti ṣe.
Bàjẹ́ lọ́rùn yìí.
Prank kọ́lọ̀ ti tiẹ̀.
Hello.
Ìwọ number one.
Hello.
Oya, pick your phone.
Ọjọ́
Ògùn fẹ́ pa ẹ́ ni, ọlọ́fẹ́ bọ̀nà lú ẹ̀jẹ̀ ni.